So will you do that for me?
Yeah, sure.
Okay, baby.
Òbí ṣáà pé èèyàn méjì ló wà níbí. Ọ̀gá tiwa ló wà lórí ìjókòó yìí. Ọba tiwa nìyẹn. Most wicked, most rugged, most dogged. Apá kan ogun, apá kan ògùn. King Kesari nìyẹn.
Now, you can now all see pé Kesari ò kí ń ṣe tá a máa fọwọ́ yẹpẹrẹ mú. Frederick.
Yes, sir.
And all of you, this is the time to prove to the authority that you all are capable. Okay? Yes, sir. Kesari! Your days are numbered.